Ẹ̀rí bí a ti bẹ̀rẹ̀ lónìí ni pé wala yakhlu ayyun min hadhihi at-ta'rifati lis-sahabiyyi min maqal. Ẹ̀rí gbogbo ta'rifati tó sáájú yìí, kọ̀sọ́ kan bẹ̀ tí kò ní ọ̀rọ̀ kan àbí míì tí òfin ní jẹ́ kó gúnrégé. Báwọn àfá ara ẹ̀kọ́ nìyẹn. Báwọn àfá bá fẹ́ pé ọ̀rọ̀ yìí kò wọlé, èyí tẹ́yìn ọmọ pé ọ̀rọ̀ yẹn ọ̀dá bóòlẹ̀ tó máa wí àbí wọ́n lẹ̀ ẹjá níládà bí àwọn onímímọ̀. Ara ń ta kọ́lọ́dọ̀ àwọn onímímọ̀ táwọn náà bẹ́lọ̀ nǹkan máa ṣe lílò rẹ̀ rọrùn. Ara tàbírù expression wọn, kọ́dà bí wọ́n bá fẹ́ yapa ẹnu láàrin ara wọn, wọ́n ní kí wọ́n gbá la yakhlu min maqal, la yakhlu min maqal. Bàbá wo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, a rí nǹkan wí sí, a rí nǹkan wí sí. Onímọ̀ onílàáká ìtìmọ̀ pé ń tàà ń wí ni pé ọ̀rọ̀ yẹn ò bá mu, kọ̀ wá dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ lálàáṣẹ ẹ̀ láńgbèjì yín tí mo fẹ́ rántí nù, ọ lálàáṣẹ rẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà bá lálàáṣẹ ara ẹni kí wọ́n tó mọ̀ pa ń sọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ́rù eléyìí wò náà, lọ jáwọ́ ń bẹ́ẹ̀, lọ jáwọ́ ń bẹ́ẹ̀. Pẹ̀lẹ́ lómi ó tún máa fi ń yan gàgà, èmi máa lálàáṣẹ wọn ni. Orí bí mo ti lálàáṣẹ lámàáyín jọ ní mo ló ti rí yìí. Ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọ́n wá sọ fún ọjọ́ kan pé ẹnìkan sọ pé Ànábì ṣe umura nínú oṣù Rọ́jàbù, pé Ànábì ṣe umura nínú kíni, nínú oṣù Rọ́jàbù. Àtàwọn míì kìí ṣe ìṣẹ̀lẹ̀ kan, ìṣẹ̀lẹ̀ tó pọ̀ ni wọ́n wá máa bá ìyá ńlá wa Aisha pé ẹgbọ́ wọn là Ànábì ṣe báyìí. Àwọn tó wá bá tí wọ́n fẹ́ ṣe náà ni pé ẹni ọmọ Ànábì tinú títa òun làwọn ìyàwó rẹ̀, ẹ̀já lọ béèrè. Irú èyí tí mo wí yìí, Ànábì ó ṣe lọ múra káwọn obìnrin ọmọ mọ́ wọn mọ́. Bí wọ́n bá tó wí nǹkan míì náà, wọ́n á lọ bá àwọn ìyàwó Ànábì, pàtàkì jùlọ ìyá ńlá wa Aisha radiyallahu anha. Ẹ̀yọ́ ọmọ kéwẹ́ lọ, ẹ lọ wo ohun tí mo wí inú tíra o. Bí ìyá ńlá wa Aisha bá ti wá rí pé n tí wọ́n kó tiẹ̀ nìkan kó wí yìí nínú àwọn sọ̀hábì Ànábì náà ni o, nǹkan náà ò rí bẹ́ẹ̀, nǹkan náà ò ṣe kíni, kò rí bẹ́ẹ̀. Èyí tí ó fi bọ́ta tí ó pé bí ó ti máa sọ tó lórí òtónù sóhun ló wí bẹ́ẹ̀ fún yín. Kò sí ládàbí kéwú lára gbogbo ẹni tí máa ń ṣe báwọn. Lákọọ́lẹ̀ wọ́n ní tí ìyá ńlá wa Aisha ọkọ̀ wí kó tó kìrìtìsáìsì èèyàn, ẹni ó mọ̀ pé sọ̀hábì Ànábì ni, kìí ṣe èèyàn jẹ́gbẹ́jẹ́gbẹ́, ọkàn ṣe mistake ni, ó rò pé bẹ́ẹ̀ lórí ni, òun sì mọ̀, òun máa Ànábì jù lọ, kò rí bẹ́ẹ̀. Lápèjúwe yóò pé rahimallahu Aba Abdurrahman. Abu Abdurrahman náà lọ fẹ́ criticize o, yóò wà kọ́kọ́ bẹ́lọ̀n fún rahimallahu Aba Abdurrahman. Ẹ̀yìn òní ọ̀sẹ̀ wá gba in tó wí wọn ò rí bẹ́ẹ̀ o. Ṣé èyí wọn dájà lẹ̀? Kò lè dájà lẹ̀. Àwa ni ẹjá ní ẹ̀kọ́ yẹn. Ọ̀sá lè mọ súnà já Aisha lọ, ògbọ̀ntọ́ ọba wí, ọ̀ lè mọ súnà ìyá ńlá wa Aisha lọ. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí pọ̀ nù tíra nígbà táwọn èèyàn farabalẹ̀ kéwú nìkan wọ́n ké òkè ládàbí rẹ̀. Mọ̀fí ní gbogbo àwọn àlùfáà wọ́n máa sọ la yakhlu min maqal. Níbòmí wọn ní fihi nadar, fihi nadarun. Kọ̀dá náà wọ́n fẹ́ wí o. Èyí tí wọ́n fi gbé ọ̀rọ̀ gbọ̀rọ̀ sí ó lónìí, ẹ máa gbọ́rọ̀ rẹ̀ gan gbòrò ìdá ẹ máa gbọ́ lónìí nù. Ẹ ti máa rí hasadu kéta. Wọ́n ní nǹkan bá ní ta ló ti ẹ̀ ní ẹ máa gbọ́rọ̀ rẹ̀ gan, ìbá ti ní ẹ máa gbọ́rọ̀ rẹ̀ mọ́ kí n tiẹ̀.
Àwọn náà ní làákàyè kí wọ́n fi mọ̀ èyí tó dáa, èyí tí ò dáa. Torí lómi náà mọ̀ pé dául hasad, àrùn kẹta ti wọ kéwú tó ń ké máa ń lọ́wọ́ níbi ọ̀rọ̀ sísọ. Àwọn àlùfáà mú ní wọn agbégé ni fihi nazar la yakhlu min maqal. Kọ́dà kìí sàwọn àlùfáà Lárúbáwá nìkan. Nígbà tẹ́mi wà nílé kéwú ní Nàìjíríà, kọ́ máa máa rò pé kéwú òkè òkun nìkan la ké. Ọlọ́run ní aké ti ilé náà o. Wọ́n máa ń sọ fáwọn ọmọ kéwú pé ṣé ẹ máa báwọn àlùfáà tí wá tí tú ikhtalafa al-ulama fún wa nígbà tá a wà nílé kéwú. Lọ́mọ́sá kẹ́ àwọn afá náà, wọn tó ti lọ, Ọlọ́run kó bá ṣàlékún kẹ́ wọn, kó mójú kó ńlá ìfi wọn. Àwọn tó kù, ọlọ́mọ́sá kó bá ṣàlékún dáadáa wọn. Láti ibtida'i tèmi, láti ìdádí, ntàwọn àlùfáà máa tú fún wa, máa bá ní ikhtalafa al-ulama, ẹgbẹ́ bò ni wọ́n tú fún wa, bó lẹ̀ yóò tú lónìí, ẹ̀ yóò gbé àwọn àfáà ya pẹ́ẹ́nu. Bí ẹ bá wí báwọn lè kéwùngbà náà yọ jẹ̀bùlálà. Àfáà rẹ̀ wo ní ya pẹ́ẹ́nu? Ẹgbẹ́ bò wọ́n máa tú fún wa, àwọn àlùfáà fi ìmọ̀ hanra wọn. Wàláhì, níta kéwú táwa kénu. Ikhtalafa al-ulama, àwọn àlùfáà fi ìmọ̀ hanra wọn. A sì ti gbọ́ yé pé ní wọ́n wí náà ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn yà yín o. Àwọn àlùfáà tiwa ní Nàìjíríà, àwọn àlùfáà tó kéré nu. Fihi nazar, fihi maqal, la yakhlu min maqal. Rahimallahu Aba Abdurrahman. Kó tó criticize Abu Abdurrahman, ọkọlọ́lọ́ bá ń kẹ́ Abu Abdurrahman. Abu Abdurrahman náà ní gbọ́ báwọn kó bínú. Òun náà mú tó yùn pé bẹ́ẹ̀ ni lóòótọ́ mo ṣe mistake. Ládàbí ìdọ́wọ́ wa o. Òun ládàbí òun gbà wọn kọ́ wa tọ́lọ̀ láwa náà gbọ́ làwa náà ń gbìyànjú àti lò ó. Ntẹ́mi náà wí ń bí ni pé ẹ̀rí gbogbo tàrífàt, àwọn definitions tí wọ́n wí ṣáájú òun, la yakhlu ayyun minha min maqal. Bàbá ní ká tójú bọ̀, kò sí ìta ní rí nǹkan kan wí sí. Ìyẹn ni pé kò sí èyí tó pé, ó kù díẹ̀ díẹ̀ níbi ọ̀kọ̀ọ̀kan. La yakhlu min maqal. Fala'alla ajma'a wa amna'a ta'rifin lis-sahabi. Bóyá èyí náà ara ládàbí ni máa ní tẹríba. Bẹ́ẹ̀ bá rí táwọn afá bá ń pè làálà, ó ṣeéṣe o, bóyá o, kìí ṣe pé wọ́n dá òtún tí wọ́n fẹ́ wí o. Wọ́n ń fàyè wa ma utitum minal ilmi illa qalila. Kìí ṣe pé wọ́n mọ tí wọ́n wí o. Bóyá báyìí ni tí wọ́n ń fàyè ẹlẹ́ẹ̀náà ni pé tọ́ àmọ́ bó ti rí gan lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì ó máa sọ̀rọ̀ bí ìgbà tí ó gbé ń rìsífù wáyí látọ̀dọ̀ Ọlọ́run. Ní tó yẹ pé umurun ijtihadiyya. Ọ̀rọ̀ tí ò ní násù Kùránì lórí ẹ̀. Bí násù Kùránì bá ń bẹ lórí ẹ̀, bá láìfí fẹsẹ̀ rinlẹ̀ lórí ẹ̀, ọmọ sọ wọn. Bí násù àdífì bá ń bẹ ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ ń ti ń dáròyé lẹ̀ láwùjọ tí ò sí násù Kùránì àtàdífì mẹ́. Òun làwọn afáà ní amrun ijtihad. Okù kẹ́ni ọba qualify, tó kọ́ wà competent, kọ́ wá lo ìmọ̀ rẹ̀ ké gbìyànjú pé mo rò pé ń tọ́lọ̀ ń wí ni, mo rò pé ń tà nẹ́bí ń wí ni, kò dá ọ lójú.